Ta ló máa wúre nu bàbá àgbà?
Ọba kí Olúwo lèrè. Ọba kí ó. Ọba kí ó, ọba kí ó.
Bàbá wa Aláké of Ẹ̀gbáland, paramount ruler, ẹ kú àlejò.
Ọba kí ó, bá kí Olúwo kọ́pá.
Lẹ́yìn àgbà pé bọ́ọ̀ ṣe débi láyọ̀ náà má padà sọ̀rọ̀ láyọ̀.
Ọba kí ó.
Ẹyẹ ọ̀rọ̀ kò ní ké.
Ọba kí ó.
Ìdíyàn ọba níyàn ní fi ṣàgbámọ́.
Ọba kí ó.
Ẹ̀yin ọba bá dẹ̀bọ̀ bá ti ń wá lọ́dọọdún, wọ́n máa máa bá yẹn ni.
Ọba kí ó, bá kí Olúwo.
Ẹ máa má ní lọ síwájú ni.
Ọba kí ó.
Aláké mà ní.
Ọba kí ó.
Àgbò méjì.
Bá kí Olúwo.
Ọmọ adógbèlú.
Ọba kí ó.
Má dùn gbẹ̀kọ́.
Bá kí ó.
Ọmọ ẹrú ní sinmi. Ẹ̀kọ́ kì í sin ìyàn.
Ọba kí ó, bá kí ó.
Ẹ ní ṣàṣetì.
Ọba kí ó.
Ẹ ní má bò bọ́.
Ọba kí ó.
Nílé ìyá yẹn, ẹ̀yin lẹ́rọ ọmọ abíkéjì lé ọmọ àpọ̀jù òkú.
Ọba kí ó, bá kí Olúwo.
Ẹ̀yin lọ́mọ kíta fi yẹ náà kí ló wò kó yẹ òwe.
Ọba kí ó.
Kọ́ṣọ́ tásọ̀ kò ní bí wó gbùgbùrù aṣọ délé kò.
Ọba kí ó, bá kí ó.
Ṣèṣe yín kò ní ségi wọ́n ẹ̀rọ ọ̀ṣọ́ kò ní
Ọba kí ó.
Iṣẹ́ màmá náà rí kẹ́ màmá bọ̀ rí.
Bá kí Olúwo.
Ènìyàn bàbá wa kàn wá kí n láti Ìkàlẹ̀ láti Kánò, ayọ̀ náà débi ayọ̀ náà màmá bá dọ̀wọ̀.
Ọba kí ó.
Wọn ò ní wọ mọ́tò ẹlẹ́jẹ̀.
Ọba kí ó.
Atẹ́gùn burúkú kò ní fẹ́ lù wọ́n.
Ọba kí ó.
Ẹ àjọṣe yín kò ní bàjẹ́.
Ọba kí Olúwo.
Ẹ ò ní fi tèmi ìṣàṣemọ́.
Ọba kí ó.
Ilé yín alójú ọ̀nà yín aráyè.
Ọba kí ó.
Bàbá kábíyèsí Aláké, àmùbọ́ kò ní jẹ́ tirẹ̀.
Ọba kí ó.
Àṣejù kò ní kọlù ẹ̀.
Bá kí Olúwo.
Ilé kò ní gbóná òdì.
Ọba kí ó.
Ọ̀nà kò ní gbóná òdì.
Bá kí ó.
Ó ní gòkèrè ìbànújẹ́.
Ọba kí ó.
Ó ní gbàgbé ọ̀fọ̀. Ó ní kọ̀wé ọ̀fọ̀.
Bá kí Olúwo.
Gbogbo olóyè Ẹ̀gbá ilẹ̀ ìṣúrù wọn yín náà, ilé wọn ní àdúgbò ara.
Ọba kí ó. Bá kí ó.
Ẹ kò sì ń má ṣọ̀wọ́n kálukú.
Ọba kí ó.
Ọmọ yẹn ò gbé pamọ́ bá lè Yorùbá ń bọ̀ kò lè tọ́ sí i. Kò ní wá.